Mo fẹ́ sọ̀rọ̀ lórí EndSARS. Mo fẹ́ kẹ́ ní sí kẹ́gbọ́. Wọ́n ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni? Number three, ṣé Nàìjíríà ti lọ bribe àwọn abiyamọ tó ń dájú, tó ti lọ bribe wọn ni? Káàní rí àbúrò kan àtẹ̀gbọ́n kan tó máa ma pariwo lórí social media òun wá àbúrò òun àtẹ̀gbọ́n òun. Number five, ṣé Aṣíwájú Ahmed Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ chief of army staff àbọ̀jẹ́ president tó máa lọ order wípé bá lọ yìnbọn ní tóògè? Gbogbo ìpàdé kọ́ yìí lọ́dẹ̀jẹ̀, irọ́ ni wọ́n ń pa fún gbogbo wa. Ọlẹ́sọ̀ Yorùbá di ẹni arinlẹ̀ ní nísìnyí kí gbogbo wa.
Tó bá yẹ pé kan nú àwọn ìjọba yẹn, ọmọ wọn tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn ni, báyìí pé ó wà nínú kínní, bó ṣe máa rí lára wọn, torí wọ́n sọ pé òkú òkú pọ̀ ìjọ yẹn tó sùn sílẹ̀, but ètò jẹ́ tèmi ni mo gbé.
Yes, ma'am. We are so sorry about this, ma. So, ẹni ìgbà tẹ́ débẹ̀, òkú tiẹ̀ pọ̀, there were more dead bodies.
Yes.
Okay, ma. So, mommy,
Àwọn tó lápá wà bẹ́ẹ̀, àwọn tó ti kú tó ti wà lẹ̀, torí bàtà wá ọmọ mi kì í sọ aṣọ ẹ̀ pẹ̀lú ẹni tó mú mi lọ bẹ̀ gan, aṣọ ẹ̀ tó fi ya fọ́tò yẹn òun ni mo rí. Mo wá dà pé ẹ̀ tí mò ń wá gangan.
Òun lẹ fi dá wọn mọ̀.
Lé àti
Okay. So, around what time lẹ rí òkú wọn? Around what time do you see his dead body?
Ẹ mọ̀ pé ìjọ ìtàn ìbẹ̀rẹ̀ yẹn lẹ ti mọ̀ pọ̀ láàrin òru mọ́. Ẹ mọ̀ ìjọ yẹn bí kinní yẹn ṣe ṣe mí ọ, gbogbo ọpọlọ mi ti ń èmi gan bí mo ṣe lọ sí.